Hey! Hey!
Orí ẹ jẹ́ kí bọ̀ ló súnmọ́ ní. Dàpọ̀ kọ́ house 65, Dàpọ̀ kọ́, Dàpọ̀ kọ́, èyí tí gbogbo tó ọwọ́ yìí dà. Ẹ̀jẹ̀ máa wọ́ yìí o.
Ó jẹ́ ní ìyàwó dúró ní wọ́n ti máa sọ̀rọ̀. Dúró ní ọ̀ṣẹ́. Ilẹ̀ wíwọ́ òní dúró ní ẹ̀. Lọ́mọ ilé lọ́lọ́rọ̀ mi o. Ó jẹ́ ní ìyàwó dúró ní wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ní ìyàwó dúró ní wọ́n. Ọdọọdún ó jẹ́ ní ìyàwó dúró ní wọ́n. Wọ́n yìí sọ́lá. Wọ́n yìí ti ṣe ìbàdí olè. Àwọn ọkùnrin ti ṣe ìbàdí olè. Àwọn pé màmá tó bá tẹ̀lé sí náà ṣáà àtọ́jú bẹ́ẹ̀ àdẹ̀mọ́ àtàlẹ́ fúláwà lórí. Àní àwọn sílẹ̀ màmá tó bá tẹ̀lé sí náà ṣáà àtọ́jú bẹ́ẹ̀ àdẹ̀mọ́ àtàlẹ́ fúláwà lórí. Ọtí ti pàtó ẹni mo ti lọ́mọ yó. Iná ti ràn ẹgbẹ́ tí ṣe jọ. Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ mú ní iná orí iná. Ọkọ̀ ọmọ tí ó kọ́ lẹ́rú iná ọjà sí wípé. Ẹ̀kọ́ kan rí ẹ̀kọ́ rọ́pọ̀ ní jẹ̀jẹ̀rẹ̀ yìí. Bájọ́ ní àjọ lọ.